Kilarigbo Live TV.
Jesse, love it, love it. Everybody now, I want to flex my love. I want to shine. I want to carry my love away, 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 away. Should we go now? Everybody, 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 everybody. Tell it bro, tell it bro. Hey, yo, Jesse, I see you. Shake, shake.
Awòràwọ̀ o.
Bàbá wòye lóye o.
Máa wí tẹ̀lé mi. Ìbínú ọ̀dà nǹkan fún ni.
Ìbínú ni ò ṣe nǹkan fún ni.
Sùúrù ní bàbá ìwà.
Sùúrù ní bàbá wa.
Àgbà tó ní sùúrù òun gbogbo lóní.
Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní.
Adé afúná tó lówó ojo ìyá mọ́róró.
Ifá fúnná olóhùn ó joyè amọ́roro.
Abùfò òrùn olówó ojo ìyá mọ́róró.
Abùfóòrùn olóhùn ó joyè amọ́roro.
Adábọ́sùpá olówó ojo ìyá mọ́róró.
Adífáfóṣùpá olóhùn ó joyè amọ́roro.
Iná bó ṣe dáa tó yàtọ̀ ní wà nú.
Iná bó ti dáa tó yìí, aṣọ òní wà nínú.
Òòrùn bó ṣe dáa tó yàtọ̀ ní wà nú.
Oòrùn bó ti dáa tó yìí, aṣọ òní wà nínú.
Amósùpájọyè ayégún ayé tán.
Amóṣùpá joyè ayégún ayé tán.
Amósùpájọyè amọ́róró.
Amóṣùpá joyè amọ́roro. Ẹ jẹ́ kí gbogbo wa kíra wa kú oríire o. Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ gbé rán mi pé kí n bá yín bá bàbá wòye róye, kí n béèrè ẹnikẹ́ni tí ó tukọ̀ ìlú Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ nínú àwọn olùdíje mẹ́tẹ̀ẹ̀ta. Bàbá ti sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ni. Bàbá fi àmì mẹ́ta ó fi ṣe àpèjúwe àwọn olùdíje mẹ́tẹ̀ẹ̀ta. Àmì àkọ́kọ́ òun ni iná.
Iná.
Bẹ́ẹ̀ni, gbogbo wa la mọ̀ pé tí iná bá sẹ́, ibikíbi tó bá ti mọ́lẹ̀ yóò mọ́lẹ̀ yóò. Gbogbo wa rò pé nǹkan gidi ni, a máa ní ìmọ́lẹ̀ dé nígbà tí iná ti yọ. Àmọ́ tá a bá súnmọ́, tí iná yìí bá ti lè ràn wá, kí ló ń ṣe fún ni o?
Ó máa ń jọyọ̀.
Ó máa ń jóyàn. Gbogbo wa ní ríjà náà o. Àkọ́kọ́ nínú àwọn olùdíje, àmì kan nìyẹn o. Àmì ẹlẹ́ẹ̀kejì òun ni òòrùn. Gbogbo wa mọ̀ pé tó bá dásìkò ìgbà tí ọyẹ́ bá mú, tó tútù bá mú wa, tá à ń gbọ̀n pìpìpì, gbogbo wa máa pariwo òòrùn, òòrùn, òòrùn. Tó òòrùn bá wá dé tán, tó bá yọ, tí òtútù yìí bá gbọ̀nù tán, tí gbogbo wa bá wà ń bẹ̀ tá a jáde, tóòrùn yìí bá pa wá lórí, tó pa wá lára, tó bá pẹ́, kí ló ń fà sí wa lára?
Ó máa ń fa ibà, ibà kọ́ ibà.
Á dá ìsàn sí wa lára. Léè tó jẹ́ pé táìsàn bá ti pọ̀ jù, ó lè gbẹ̀mí lẹ́nu wa. Èyí tó túmọ̀ sí pé òòrùn náà ṣe kí ni? Àmì ẹlẹ́ẹ̀kẹta òun wá ní àmì òṣùpá mọ́roro. Gbogbo wa pátápátá, àtọmọdé àtàgbà, kò sẹ́ni tí ò fòṣùpá. Gbogbo wa la máa ń yọ̀ nínú òṣùpá tó ṣùpá bá yọ. Pàápàá jùlọ tílẹ̀ bá fẹ́ ṣú, tó ṣùpá bá yọ, ìmọ́lẹ̀ àtúntàn yòó, gbogbo wa máa dunnú pé a dúpẹ́ o, òṣùpá yọ o. Àwọn tó ń tayò, bẹ́ẹ̀ ni, àwọn tó ń tayò á máa tayò. Lẹ́yìn tó túmọ̀ sí pé èèyàn bí òṣùpá amọ́roro là ń fẹ́ nílùú Èkó, tó máa jẹ́ kẹ́kọ̀ọ́, tó máa jẹ́ kó tùbà kó tùsẹ̀, tẹ́kọ̀ọ́ á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á fọ̀n bí ọmọ ènìyàn, gbogbo òlù á wá máa dùn yùngbà yùngbà. A ò wá ní rógun nílùú Èkó mọ́. Èèyàn bí òṣùpá là ń fẹ́ o. Wọ́n wá sọ, wọ́n ní báwo la ṣe fẹ́ dá èèyàn bí òṣùpá yìí mọ̀ láàrin àwọn olùdíje mẹ́tẹ̀ẹ̀ta?
Olú ni ìsàmì ọmọ òye.
Olú ni ìsàmì ọmọ òye. Wọ́n ní ẹnikẹ́ni nínú wọn tí Olú bá ti wà nínú orúkọ rẹ̀, ó ní èèyàn bí òṣùpá yìí o.
Ẹ̀yin ẹ wọ ẹ̀yin ẹ ṣe ẹ jọ, Olú tí ẹ sọ, ṣé Olú lásìkò àbí Olú òkòkò tó ló ń tóbi?
Ṣé gbogbo àwọn yẹn, ṣé wọ́n ń díje ni? A ní Olúṣọlá Babájídé Sanwó-Olú wọ́n ń wí.
Òun ni ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́ Olú sọ.
Ṣe wá síbẹ̀ ní bá ń hùwà búburú.
Ẹ jẹ́ kó yẹ pọ́jà bí ní bìkínì ní ọjọ́ bá kú nílé ayé ní díẹ̀ndí torí wá ti kú bá kà mí ènìyàn lọ́wọ́, kò sí àníyàn ní ìṣòro náà fi ṣèdájọ́ fún.
Ó kọ́ ṣe.
Wáàsí àbí kò tó ṣe wáàsí o, ó tó ṣe wáàsí fẹ́ni bá ń hùwà búburú.
Ẹ jẹ́ kó yẹ pọ́jà bí ní bìgínì ní. Ọjọ́ bá kú nílé ayé ní dìẹ́ndì. Torí wá ti kú bá ká mi ènìyàn lọ́wọ́. Kò sí àníyàn ní ìṣòro náà fi ṣèdájọ́ fún.
Torọ́ lọ́hùn ló lè pa, ló tún lè jí o, kò sẹ́dá tó lè pa, tó tún lè jí o, lọ́hùn ló lè jí, Ọlọ́run ló lè pa.
Ọlọ́run ló ní wá ní ẹ̀mí wa. Balẹ̀lẹ́bì kan wá lójúmọ́ bí kan ti mọ́ o. Wọ́n bá bẹ́ẹ̀ nìkan wọ́n lè tún lẹ́nìkan ti kú. Kò séèyàn ní ayé tí ò ní kú. Bí kú dáyìí sí bá mi nǹkan tó ṣojo. Ṣé kú má pa yìí gangan ò ní kú ni.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.